Yeah! Ó mà ṣe, ó mà ṣe, ó mà ṣe, yeah.
We are blessed with plenty and dey boast nothing. Many issues tó yẹ ká sọ̀rọ̀ lé bẹ́nu coffin. What an injustice, far more than pity. Àìmọye graduate tó fẹsẹ̀ gbálẹ̀ kiri títì. Still in this hustling, what of our ladies? Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ṣaṣẹ́wó kan lè make change. All for what reason? There is no money. Many of them to the prostitute with HIV. Right on my way, I'm going to work. Ni mo rọ́mọ kékeré kan tó ń pè mí ní daddy. Pé kí n dẹ̀ wọ ẹ̀yìn ló ní, "Please, I'm hungry." Àwọn ẹgbẹ́ wa ní school is on the street begging. Average men are suffering, rich men enjoying. Bá ṣe bẹ́rù la ṣe bọ́mọ, can't you spread the money? Ilé ayé la bówó, you will go with nothing. Níbo là ń lọ nílé ayé yìí? Please tell me. Níbo là ń lọ, ará mi? Níbo là ń lọ? Níbo là ń lọ, ará mi? Níbo là ń lọ? Kò yé mi, mo ṣe ń béèrè ọ̀nà lọ́wọ́ yín o. Kò yé mi, mo ṣe ń béèrè bóyá ẹ lè tọ́ mi sọ́nà. Rest in peace, Baba 70, you play your own role. When he's alive, tó bá sọ̀rọ̀ wọn á ní pò ti fagbó. Ọ̀rọ̀ àfagbó ọjọ́ sí lódò ohun à ń gbéyẹ̀wò. Àṣẹ bàbá ti rí future kó tó máa sọ̀rọ̀ in code. Suffering and smiling in Lagos traffic. Wá sáré wọlé sáré jáde in Lagos buses. Ìmọ̀lú ẹ̀ 49 city 99 standing. Inside this choking heat, ṣe náà tún so pa mí. What a pity, what an injustice. This world situation, man, ó ti mórí fọ́ mi. Working like cow and eating like hand. Before you make 500 naira, you must sweat to pan. Average men are suffering, rich men enjoying. Bá ṣe bẹ́rù la ṣe bọ́mọ, can't you spread the money? Ilé ayé la bówó, you will go with nothing. Níbo là ń lọ nílé ayé yìí? Please tell me. Níbo là ń lọ, ará mi? Níbo là ń lọ? Níbo là ń lọ, ará mi? Níbo là ń lọ? Kò yé mi, mo ṣe ń béèrè ọ̀nà lọ́wọ́ yín o. Kò yé mi, mo ṣe ń béèrè bóyá ẹ lè tọ́ mi sọ́nà. Kàkà kí ayé yìí dẹ̀ o, ṣe ló túbọ̀ ń lé koko. À ń pànìyàn bí ẹni ń pẹ̀ràn, à ń dáná sunlé ara wa. Ìtàjẹ̀sílẹ̀ ní ìgboro, ìjọba sí ìjọba, orílẹ̀-èdè sórílẹ̀-èdè. Ìyapa nínú ìjọ Ọlọ́run. Structural adjustment tún wọlé dé. Òkú Èkó la fi ń gbéra sọ. Owó epo ní regulation. Ọ̀pọ̀ iléeṣẹ́ la ti tì pa. Street are not smiling, but we suffering and smiling. What can we do to this innocent bloodshedding?